Ọlọ́run. Fẹ̀mí ìmoore níwájú ẹlẹ́dàá. Ọlọ́run ìgbà ló mọ̀ ṣe. Jésù o ṣé o. Jésù o ṣé o, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù o ṣé, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá, ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, á ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó yìn ọ́ o. Ẹni tó tóbi jù, bàbá, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó ṣe ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi, Jésù, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi, bàbá, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà wa, bàbá, ó dá wa lọ́lá o. Jésù, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ìwọ lágbáyà, ìwọ, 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 ìwọ ní kẹfún, ìwọ, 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 ìwọ lágbáyà o. Yóò bàbá Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ìlọ́yà o. Ṣeun, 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 ìlọ́jà Jésù, ṣeun, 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 ìlọ́yà o. Ṣeun, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò má sábà bí rẹ̀ rárá. Kò má sábà bí Jésù o rárá. Kò má sábà bí rẹ̀ rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó lé agbára lórí ogun ayé rẹ. Olúwa, mo dúpẹ́ pé o lágbára lórí ogun ayé mi o. Mo dúpẹ́ pé o lágbára, agbára rẹ ká. Ẹ ká dúpẹ́, ká fẹ̀mí ìmoore hàn fún tọ́lọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo pé ọba tó ń gbọ́ àdúrà ni ọ́. Ọba tó ń gbọ́ àdúrà ni ọ́. Mo dúpẹ́ pé ó gbọ́ àdúrà mi. Mo kí n ní wọ́ ọ lásán. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó fi ara rẹ̀ hàn. Ó sorúkọ rẹ̀ di mímọ̀ bàbá. Ó ṣohun ńlá, ó ṣohun ògo. Ó ṣohun ẹwà, ó ṣohun ìbùkún nú ayé mi lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì ní lọ lásán. Pé mi ì ní kú wájú rẹ lásán ọlọ́dún Olódùmarè. Ó fire tẹ̀ mí lọ́wọ́. Ó fire fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó sọ fún Ọlọ́run gbogbo àṣírídé mi. Bá rí gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó lè mú ìjìyà wá, èyí tí ò ní jẹ́ kí n rí ọ, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí àánú rẹ gbà, ẹ̀ṣẹ̀ mi lónìí, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ògo rẹ. Ọlọ́run jọ̀ọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọlọ́run wẹ̀ ẹ̀ṣẹ̀ mi mọ́, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí o. Mo ẹlẹ́ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ wa dànù. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ wa dànù.
Bá gbogbo àṣírídé ènìyàn, gbogbo àṣírídé wa níwájú ìwọ Ọlọ́run, gbogbo àṣírídé wa lórúkọ Jésù níwájú ìwọ Olódùmarè, Olúwa parẹ́, Olúwa pẹ̀ṣẹ̀ rẹ́, Olúwa pẹ̀ṣẹ̀ rẹ́, Olúwa pẹ̀ṣẹ̀ rẹ́, Olúwa pẹ̀ṣẹ̀ rẹ́, Olúwa pẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jọ̀ dágùtàn pa gbogbo àṣírí rẹ́, ẹ̀jọ̀ dágùtàn pa gbogbo àṣírí rẹ́, ẹ̀jọ̀ dágùtàn pa gbogbo àṣírí rẹ́, ẹ̀jọ̀ dágùtàn pẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ rẹ́ lónìí ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ rẹ́ lónìí orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ rẹ́ lónìí. Ẹ̀jẹ̀ rẹ̀ làkàwúràwúlàbò kàríàkàtà lìjẹlẹ́mbà. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn pẹ̀ṣẹ̀ rẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. Ọlọ́run fi ọwọ́ àánú agbára gbà mí. Ọlọ́run lónìí ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tó ní kò ṣeé ṣe, lọ́wọ́ agbára tó ní kò ní lọ́nà àbáyọ, lọ́wọ́ ogun ayé, lọ́wọ́ ogun adániláàmú, ogun ayọnilẹ́nu. Ọlọ́run fi ọwọ́ agbára rẹ gbà mí. Olúwa fi ọwọ́ àánú rẹ gbà mí. Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ fi ọwọ́ àánú rẹ gbà ayé mi. Ọlọ́run gbàdúrà láì kàyíbà gàdàbà mo ṣàkàtàlẹ̀ mo ń dá ya kàtúrà kàtà ní orúkọ Jésù. Ọlọ́run fi ọwọ́ àánú rẹ gbà mí. Olúwa gbà mí, Olúwa gbà mí. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ lónìí ní orúkọ Jésù. Kó bá tó ní gbà kó gbọ́. Olúwa fi ọwọ́ àánú rẹ gbà ayé mi. Olúwa fi ọwọ́ àánú rẹ gbọ̀nà mi ní orúkọ Jésù. Fi gba iṣẹ́ mi. Ọlọ́run fọwọ́ àánú rẹ gbà mí. Olúwa fi gbà mí lọ́wọ́ ìtìjú ayé. Olúwa fi gbà mí lọ́wọ́ ẹ̀gàn ní orúkọ Jésù, lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́, àìrọ́nà yọ àtọ́ ẹgbẹ́ ní orúkọ Jésù. Olúwa fọwọ́ àánú rẹ gbà mí. Ọlọ́run gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́ fọwọ́ àánú rẹ gbà mí. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Ọwọ́ àánú rẹ Olúwa fi gbà àwọn èèyàn yìí. Ọwọ́ àánú rẹ Olúwa fi gbà ayé wọn. Ọwọ́ àánú rẹ Olúwa fi gbọ̀nà wọn. Olúwa ọwọ́ àánú rẹ Olúwa fi gbà wọn ní orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ Olúwa fi gbà wọn, Olúwa fi gbà wọn, Olúwa fi gbà wọn ní orúkọ Jésù. Olúwa fọwọ́ àánú rẹ gbà wọn. Ọwọ́ àánú Jésù, kọ́lọ́run fi ọwọ́ àánú rẹ gbọ́. Kọ́lọ́run kó fọwọ́ àánú rẹ, ọwọ́ àánú Ọlọ́run kó fi gbọ́ ayé rẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Ọlọ́run jẹ́ kí ìdààmú mi kó dópin. Ọ̀pọ̀lọpọ̀ yóò dààmú, ọ̀pọ̀lọpọ̀ yóò dààmú láti ríṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ yóò dààmú láti rọ́kọ, yóò dààmú bí táwọn èèyàn ń rí tó ń mú àwọn aṣeṣeṣeṣeṣeṣe. Ọlọ́run jẹ́ kí ìdààmú, Ọlọ́run jẹ́ kí ìdààmú mi jó dópin. Olúwa fòpin sí ìdààmú mi lórí ọmọ. Gbogbo agbára tí ń dà mí láàmú, Olúwa tẹrí wọn ba lónìí. Olúwa jọ ń ṣègbè dànù. Olúwa agbára náà kó sọ agbára nù lórí ayé mi. Ọlọ́run jẹ́ kí ìdààmú mi, wàhálà mi kó dópin ní orúkọ Jésù. Olúwa fòpin sí, Olúwa fòpin sí. Agbára ọ̀dàgùntàn kó fòpin sí lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìdààmú mi Ọlọ́run jẹ́ ó dópin. Wàhálà mi lórúkọ Jésù kó dópin, kó dópin. Olúwa fòpin sí. Bá mi Olúwa fòpin sí o lórúkọ Jésù, fòpin sí. Olúwa fòpin sí ní orúkọ Jésù. Àìrọ́mọbínú ayé rẹ kọ́lọ́run kó fòpin sí. Àìlọ́kọ́nú ayé rẹ kọ́lọ́run kó fòpin sí. Àìríṣẹ́nú ayé rẹ lórúkọ Jésù kọ́lọ́run kó fòpin sí. Kọ́lọ́run kó fi òpin sí ìdààmú, ìdààmú ayé nú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa fòpin sí, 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 Olúwa fòpin sí lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ fòpin sí. Olúwa fòpin sí ìdààmú mi ní gbogbo ọ̀nà, ìdààmú mi nínú ayé. Olúwa fòpin sí ìdààmú mi ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà, Olúwa fòpin sí ìdààmú mi lónìí. Bá mi fòpin sí, Olùgbàlà fòpin sí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa fòpin sí. Gbàdúrà kí Ọlọ́run kó fòpin sí ìdààmú rẹ ní orúkọ Jésù. Gbogbo tó ń yọ ọ́ lẹ́nu.
Ní orúkọ Jésù, kó fi ayé rẹ sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wá ràn mí lọ́wọ́ o. Mo ní wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Bàbá mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Wá ràn mí lọ́wọ́. Jésù, wá ràn mí lọ́wọ́ o. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Nínú ayé mi, bàbá o, wá ràn mí lọ́wọ́. Àdúrà ló ń gbàṣẹ. Wá ràn mí lọ́wọ́. Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Bẹ̀rẹ̀ sí wo Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Oníwàrà ayé gbà lọ́wọ́. Ọlọ́run ńlá o, Olódùmarè alágbára gíga, oníwàrà wà lọ́wọ́. Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára o nínú ayé mi yé, wá ràn mí lọ́wọ́ lórúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́ o. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Oníṣẹ́ o, oníwà wá ràn mí lọ́wọ́. Kábíyèsí ńlá, oníwà ràn wá lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde láyé wa lórúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Alágbára gíga o, bàbá mímọ́, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde láyé mi lórúkọ Jésù. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Bàbá mímọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde láyé wa. Bàbá mi o, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára o, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Bàbá ayérayé, lórúkọ Jésù, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó sọ fún Jésù, Olúwa ràn ayé mi lọ́wọ́. Nígbà tí ìrànlọ́wọ́ ń bá ìgbà tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dìde sí ayé rẹ, làálàá rẹ àti ìdààmú rẹ dópin. Tí Ọlọ́run bá ran ayé rẹ lọ́wọ́, ìdààmú rẹ ó dópin pátápátá. Ó gbàdúrà, Olúwa ràn mí lọ́wọ́, gbéṣẹ́ rẹ dìde. Olúwa ràn mí lọ́wọ́, fọwọ́ rẹ kún ọwọ́ ayé mi lónìí, fọwọ́ agbára kún ọwọ́ mi. Olúwa ràn mí lọ́wọ́, fún mi ní ìṣẹ́gun lórí ogun tí ń ja ayé mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà kọ́lọ́run kó ràn lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́, kó gbé ìrànlọ́wọ́ dìde. Olúwa ràn lọ́wọ́, kó jà fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ọmọ Ọlọ́run kó ràn ayé rẹ lọ́wọ́. Ayé rẹ kó gba ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọ̀nà rẹ kó gbà á. Ayé mi gba ìrànlọ́wọ́ Olódùmarè. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù, jẹ́ kí n lu àlùyọ. Olúwa ràn mí lọ́wọ́, mú mi já gbangba. Olúwa ràn mí lọ́wọ́, mú mi jánà láyé. Olúwa ràn mí lọ́wọ́, mímí kúrò nínú oko aṣálẹ̀. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù, fàyè mi jáde láàrin egun gbígbẹ ní orúkọ Jésù. Mayakuta aga lè kárí gàdàbàbọ̀ sàkàpà. Olúwa ràn mí lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó ràn ayé rẹ lọ́wọ́. Ayé mi gba ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá gbà, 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 ó yá gbà lónìí ní orúkọ Jésù. Mo ní kí ayé rẹ kó gbà. Lègàyàgàyà lèkàtúrakàtà Ní orúkọ Jésù, ó yá gbà, ayé mi gbà, ayé mi gbà. Ìrànwọ́ Olódùmarè ní orúkọ Jésù, ìrànwọ́ tí ń ṣá ní orúkọ Jésù, ìrànwọ́ bàbá, ayé rẹ kó gbà, ayé rẹ kó gbà. Olúwa ràn mí lọ́wọ́, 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 Olúwa ràn mí lọ́wọ́. Bàbá dìde, bàbá dìde, bàbá dìde, bàbá dìde, bàbá dìde, bàbá dìde, bàbá dìde. Olùgbàlà, ó yá dìde, Olùgbàlà, ó yá dìde, Olùgbàlà, ó yá dìde, Olùgbàlà, ó yá dìde. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ọmọ náà ń béèrè ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, mú mi tẹ̀síwájú láyé. Olúwa ràn mí lọ́wọ́, mú mi ṣe láyé. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Jẹ́ mi jádùn rẹ̀. Gbàdúrà ní orúkọ Jésù, kọ́lọ́run kó ràn ayé rẹ lọ́wọ́. Olùgbàlà, ràn mí lọ́wọ́, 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 ràn mí lọ́wọ́. Ó yá, ràn mí lọ́wọ́, bàbá, ràn mí lọ́wọ́, bàbá, ràn mí lọ́wọ́, bàbá, ràn mí lọ́wọ́, bàbá, ràn mí lọ́wọ́, bàbá. Ní orúkọ Jésù, àwọn èèyàn iṣẹ́ Olódùmarè, ó yá dìde ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ńlá ní orúkọ Jésù, ètò ju agbára òkùnkùn lọ, ìrànlọ́wọ́ ńlá ètò tó mú ogun ayé wọn já dànù ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ ńlá tó ń fi ayọ̀ fún ayé ọkàn wọn. Ó yá, Ọlọ́run gbàlà, ó yá dìde, dìde, ràn wọ́n lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́, ràn lọ́wọ́. Ó yá gbà, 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 gbà. Ìrànlọ́wọ́ Olódùmarè kó dìde fún ọ lónìí. Máa yá yá gàgàdàyà lè kárí gàgàgàdàyẹ. Ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù, ó yá kó dìde, ó yá kó dìde, ó yá kó dìde, ó yá kó dìde, ó yá kó dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ kó gbà á. Mo ní ayé rẹ kó gbà ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà rẹ gbà á, ayé rẹ gbà á, ayé rẹ gbà á. Ìrànlọ́wọ́ Ọlọ́run wa, ó yá gbà á. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa fi òpin sí ìtìjú mi. Ohun tó ń tìyàn lójú wa o, ohun tí ò jẹ́ kéèyàn dó láàrin ọ̀rẹ́ wà. Kò sẹ́ni tó máa sọ fún olùwẹ̀ ńgbà mí gbogbo bá wò títí tí pé ẹ jẹ́ ká lọ, mi lọ, ẹ jẹ́ wá jókòó, mo wà ń bí, ẹ jẹ́ kí n kàn jókòó síbẹ̀, n kò láìkí n jókòó láìkí ẹ o. Ìgbà tó wò títí tí èmi nìkan ló máa kù bí, àbí báwo ni? Ààrẹ jẹ́ kémi jókòó síbí yìí. Ní orúkọ Jésù, gbogbo tí ń bẹnu ayé mi, ní orúkọ Jésù, Olúwa mú ìtìjú ayé mi kúrò. Olúwa mú ẹ̀gàn mi kúrò. Ẹ̀gàn mi, ẹ̀gàn mi láyé. Ohun táyé rí táyé fi ń gàn ọ́, ohun táyé rí táyé fi ń sọ̀rọ̀ rẹ, Ọlọ́run mú kúrò lónìí. Olúwa fi ayọ̀ fún ayé mi. Ayé mi gbayọ̀. Àǹdàyàkóta làkàràkàkóta lébà. Ìwọ ayé mi gbayọ̀, ìwọ ọ̀nà mi gbà á, ìwọ orí mi gbayọ̀ ní orúkọ Jésù. Ohun tí ayé wí, ìtáyé mi ń sọ̀rọ̀ òdì sínú ayé mi, ohun táyé ń rí ní orúkọ Jésù, ètò mi ń sọ̀rọ̀, Olúwa mú ẹ̀gàn mi kúrò, ìtìjú mi Olúwa nù kúrò ní orúkọ Jésù. Ohun táyé ń wí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúà, Ọlọ́run lórúkọ Jésù, fi ògo fún ayé mi. Ògo àtẹwà rẹ kó bò mí. Ọlọ́run fi ògo fún ayé mi. Ògo Ọlọ́run tàn. Ọlọ́run, ògo Ọlọ́run tàn. Jẹ́ kí ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run tàn. Ògo Olúwa lórúkọ Jésù tàn nínú ayé mi, nínú ayé mi, ògo tàn. Ògo bú jáde, ẹwà tàn jáde. Ògo Ọlọ́run àti ẹwà rẹ̀ lórúkọ Jésù kó farahàn. Lórúkọ Jésù kó farahàn. Lórúkọ Jésù kó farahàn. Kó farahàn. Lórúkọ Jésù kó farahàn. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ṣe mí lógo bàbá Ọlọ́run ògo o bàbá ṣe mí lógo bàbá Ọlọ́run ògo o. Mo ní ṣe mí lógo bàbá Ọlọ́run ògo bàbá ṣe mí lógo bàbá Ọlọ́run ògo o. Ọba tó ṣe Hánà lógo ṣe mí lógo. Ọba tó ṣe Sárà lógo ṣe mí lógo. Bàtìlóbẹ̀wù afọ́jú bàbá mímọ́ ṣe mí lógo. Arọ ti tẹ́ḿpìlì bàbá mímọ́ ṣe mí lógo. Mo ní ṣe mí lógo bàbá o Ọlọ́run ògo ṣe mí lógo Olódùmarè Ọlọ́run ògo o. Mo ní ṣe mí lógo o láàrin ẹbí láàrin ọ̀rẹ́ Ọlọ́run ògo. Bàbá mímọ́ ṣe mí lógo lórúkọ Jésù. Ọlọ́run ògo o. Mo ní ṣe mí lógo Olódùmarè ṣẹ́ Ọlọ́run ògo ṣẹ́ bàbá bàbá mi ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Mo ní ṣe mí lógo o bàbá nínú ọdún yìí Ọlọ́run ògo lórúkọ Jésù ṣe mí lógo bàbá Ọlọ́run ògo o. Mo ní ṣe wá lógo bàbá Ọlọ́run ògo lórúkọ Jésù ṣe wá lógo bàbá Ọlọ́run ògo ó bàbá. Ó gbàdúrà, Olúwa wọ̀ mí lágbádá yìí, Olúwa dògo bò mí, Olúwa wọ̀ mí ní agbádá yìí, gbogbo agbádá ẹ̀tẹ́, gbogbo agbádá ìtìjú, Olúwa fi jóná lónìí. Ṣe ayé mi lógo, Olúwa ṣe ìrìn àjò mi lógo, Olúwa ṣe ilé mi lógo. Ní orúkọ Jésù, ògo wọlé wá, ẹwà farahàn. Àwọn Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Ní orúkọ Jésù, ó yá ṣe àwọn èèyàn yìí lógo. Ní orúkọ Jésù, ògo owó, ògo ọmọ, ògo ilé. Ní orúkọ Jésù, ògo oríire, ògo ẹwà, làkìrì àgàdàyà. Ní orúkọ Jésù, ṣe wọ́n lógo, ṣe wọ́n lógo, ṣe wọ́n lógo, ṣe wọ́n lógo. Ògo wọlé wá o, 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 ògo wọlé wá o. Ní orúkọ Jésù, ògo Ọlọ́run wọlé wá, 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 óyá wọlé wá, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà, ó wá sọ fún Ọlọ́run, Olúwa ró ẹsẹ̀ mi lágbára, Olúwa ró ẹsẹ̀ mi ní agbára. Wọ́n bẹ kí ló ń sọ, kò sí ẹsẹ̀ mi pé kò sí nǹkan tó ṣe ẹsẹ̀ mi, ẹ bẹ́ẹ̀ mo mọ̀ bẹ́ẹ̀. Sọ fún Jésù, Olúwa ró ẹsẹ̀ mi lágbára, Olúwa wọ bàtà ọ̀tún fún mi, Olúwa ró ẹsẹ̀ mi lágbára, Olúwa wọ bàtà ọ̀tún fún mi. Bẹ́ẹ̀ ni pé tó bá ti tẹ̀, Olúwa ó gbà fún ọ ní ìní ni pé tó bá ti tẹ, tó bá ti gbẹ́sẹ̀ rẹ lébi kan gbà, ibi yìí sì dára o.
Tó sì wù ọ́, tó sì wù ògo Ọlọ́run, tó sì fi yọ̀, ó ní wọ́n gbàbẹ̀ fún ọ ní. Ní orúkọ Jésù, Olúwa rú ẹsẹ̀ mi lágbára. Olúwa wọ bọ̀tọ̀ ọ̀tún fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Orúkọ Jésù, orúkọ Jésù, yàyàkàtà á lè kàkúrà bàbá òwà. Ní orúkọ Jésù, Olúwa rú ẹsẹ̀ mi lágbára. Olúwa wọ bàtọ̀ ọ̀tún fún mi. Ní orúkọ Jésù, rú ẹsẹ̀ mi lágbára, rú ẹsẹ̀ mi lágbára. Agbára ọ̀tún èyí tí mi ń gbalẹ̀, agbára ọ̀tún ní orúkọ Jésù. Ó yá ro lónìí, ó yá ro lónìí, ó yá ro lónìí. Ó yá wọ bàtà ọ̀tún fún mi. Olódùmarè wọ̀, ó yá wọ̀ bàtà oríire, bàtà ayọ̀, bàtà ìbùkún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó wá sọ fún Ọlọ́run: Ọlọ́run, mo rí gbogbo ọmọ mi sínú ibú ẹ̀jẹ̀ rẹ lónìí. Ibi tó kéré tàbí ó pọ̀, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Ọmọ mi, ibi má jẹ́ ó jálù wọn o. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ kó pa wọ́n mọ́. Èmi náà tí mo ń fọhùn lórúkọ, ibi má jẹ́ ó wọlé tọ̀ mí wá. Ọlọ́run, fi ọmọ rẹ lé Ọlọ́run lọ́wọ́. Gbàdúrà, èèyàn kan kó gbàdúrà o. Orúkọ Jésù, àwọn ọmọ yìí lórúkọ Olúwa pa wọ́n mọ́. Ibi lórúkọ Jésù má jẹ́ ó wọlé tọ̀ wọ́n wá. Ní orúkọ Jésù, ibi ọkọ̀ lórúkọ ayídànù. Wo ibi tí èṣù bá sá pamọ́ sí láti ta ọfà rẹ̀ jáde, lórúkọ Jésù, pàṣẹ ọ̀run kó nà lọ́wọ́lọ́wọ́ báyìí. Pàṣẹ ọ̀run kó lórúkọ Jésù kó nà, kó ba ẹ̀mọ́ rẹ̀ jẹ́. Olúwa dá ọ̀tá lédè rú. Ní orúkọ Jésù, dà wọ́n lédè rú, ibi wọn má jẹ́ ó ṣẹ. Àwọn ẹ̀yẹ lórúkọ Jésù, ẹ lọ́nu rí Ọlọ́run. Agbẹ́ Ọlọ́run kó bàlẹ́ ọ. Ohun tó bọ́ Ọlọ́run sọ lórúkọ orí bẹ́ẹ̀. Ayé rẹ kó rí pasẹ̀ àdúrà. Àdúrà kó jẹ́ fún ọ. Àdúrà kó gbà fún ọ. Àdúrà kó dá ọ lóhùn. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó ṣèyanu. Kọ́lọ́run kó mú ohun tuntun sínú ayé rẹ. Ó yá, lọ́nu orí Ọlọ́run, lọ́nu agbá Ọlọ́run, lọ ṣe rere. Ayé rẹ kó ní ìtumọ̀. Ní orúkọ Jésù, ohun tá a dáró ẹ ní orúkọ Jésù tó lòdì sí ògo Ọlọ́run, kọ́lọ́run kó bọ́ dànù ká fi jóná lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká sọ nípa àdúrà yìí. Ẹ ká sọ fáwọn èèyàn, àwọn tó mọ̀, ẹ jẹ́ ká sọ fún wọn. Mọ̀ ká jẹ́ ká ṣe ọkàn apáyá, mọ̀ pé Ọlọ́run yóò dá ọ lóhùn. Ẹ ká tó parí ọjọ́ 7 yìí, ó rí ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àdúrà sì wà lálẹ́ o, aago 9 lédè òyìnbó. Ọlọ́run àrùn, ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tiẹ̀ mọ́, kó máa bá wa gbé. Àdúrà rẹ kó gbà, kó rí ìyanu, kó rí ògo, kó rẹ́rìí jẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.